Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìbà rẹ bàbá mi, arúgbó ọjọ́, mẹ́bí ìbà rẹ, ìbà arúgbó ọjọ́, ìbà aṣẹ̀dá ọ̀run, ìbà akọ́dá ayé, Ọlọ́run tó lọ kọrin kése, gbanigbani àgbàlagbà oyè, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù, àwúwo má ṣe é gbé, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Ọlọ́run tó ń gbé nínú ọ̀run ṣògo, mo ní ìbà rẹ o, Ọlọ́run àánú, aláàánú ayé mi, bàbá tí ń kẹ́ mi bẹ́ẹ̀ yanjú, bàbá tí ń pa mí mọ́ tí ò jẹ́ ń fẹsẹ̀ mi kọ́. Hey, kò jẹ́ ń ṣubú, kò jẹ́ ń fapárọ́, kò jẹ́ ń dànù. Débi tọ́mọ aráyé ò pé ẹ bá ń gbọ́n lẹ̀. Bàbá mi ẹ ṣé, mo wá gbé ọ̀gá ni. Ìbà rẹ, Ọlọ́run tó lọ kọrin kése, wọ́n mọ̀ yìn ọ́ ni, wọ́n mọ̀ kí ọ́ ni, wọ́n mọ̀ ṣèbà fún ọ ní lójoojúmọ́ ayé. Kábíyèsí, ìbà rẹ o, ìbà bàbá, ìbà bàbá àgbàlagbà, ìbà arúgbó ọjọ́, ìbà dàgbà má pàròyè, ìbà dàgbà má tẹ̀pá, ìbà bàbá tí ń fọba jẹ tẹ́nikẹ́ni ò fi jọba. Ah, mo mọ̀ ṣe bá ẹ, mo gbé ọ̀gá, mo ṣe kábíyèsí fún ọ, mo forí balẹ̀, mo bá rúbúrúbúrúbúrúbú níwájú rẹ. Òun náà ló jẹ́ kí n máa sọ pé ìbà rẹ lọ́jọ́ tèní. Nítorí pé gbogbo ẹni tó bá ti kọ́kọ́ kí ọ báyìí, gbogbo ẹni tó bá sì ti kọ́kọ́ kí ọ, òun náà láyé máa ń kí, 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 kí. Tí ayé ò sì tún ní kí tán. Nítorí pé ìwọ gangan ni bàbá àkìkì tán. Olórúkọ àpèrire, olórúkọ àpègbáre, olórúkọ àpè ṣohun tí ó dára tó dára ní gbogbo ìgbà. Ìwọ ni mo kí gbogbo yín tí ẹ wà nílé lénìí, ẹ jájọ máa kí bàbá mi àgbàlagbà oyè. Bàbá tó ń jẹ́ ìbà, bàbá tó yẹ ká máa ṣe ìbà fún lọ́jọ́ gbogbo. Ìwọ náà la kí. Bóyá kèmi tí ẹ sọ pé ìwọ gangan ni dán. Bàbá mi ni dán. Idán tó ju dán lọ. Idán táwọn èèyàn wò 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 tí wọ́n lè wò tán. Bàbá mi náà ní í jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ jọ máa kí bàbá mi ká jọ máa gbé e fún, torí pé òun nìkan náà ni gbogbo ọlá àti ìyìn ló tọ́ sí. Kí máa fi ẹ́ náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi á sì máa jẹ́ Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa Ṣọlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀, ọmọ ẹyọ kan bíi 1 million. Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n á pé lẹ́yìn ọmọ. Ẹ rí n pa. Kò tún sọ ọmọ mọ́, kí ni ìṣẹ̀lẹ̀ àfi kejì mi nìkan. Èkejì mi ò jẹ́ kí àwọn ará rẹ̀ bùgà. Yeah, let me see you.
Gàmù. Ìgbára. Bẹ̀ mí kí n gbá pa sílẹ̀.
Ah.
Bẹ̀ mí.
Ó yá pẹ̀lẹ́. Jẹ́ n ṣàánú ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. If not, mi ò ní ṣàánú ẹ, màá ní kó gan pa síbẹ̀.
O ò lè ní gan pa síbẹ̀. Tí bá gan pa síbẹ̀, báwo la ṣe máa continue láàárọ̀ ọ̀la?
Ọmọ continue ètò lé ní pàpà.
Ah, ẹ wo, ẹ̀rín la máa rín, ayọ̀ la ó máa yọ̀ lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ bí ayọ̀, ọ̀rọ̀ bí ọlá, ọ̀rọ̀ bí ẹ̀rín, ọ̀rọ̀ bí ìdùnnú kò ní kúrò lẹ́ẹ̀dẹ̀ gbogbo wa láṣẹ Aláwùrábí. Ẹ tún káàárọ̀ olówùúrọ̀ yìí, ẹ kú ojúmọ́ ire tó mọ́ wa, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ire, òun náà ni yóò jẹ́ fún gbogbo kó wa wa pátápátá nílẹ̀ yìí, káàkiri jákèjádò gbogbo àgbáńlá ayé. Kaftan Television Yorùbá lórí StarTimes 132, níbi tá a ti ń ṣe àfojúsùn ìgbé ayé tó rẹwà. Ẹ wá mú kalẹ̀ lónìí torí pé kí ni a tún ti sun àwọn wa sódò, ó sì ti gbé ẹja tá ó máa yànnàná, tá ó máa fọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀, Tá ò máa bomi ọgbọ́n mu ní ọ̀dọ̀ tiwọn náà léni bí èjì mi bá ṣe ń gbé, èmi náà máa gbá lẹ́yìn, àlejò wa náà máa fi tiwọn náà sí, gbogbo wa pátá la ó sì gúnlẹ̀ sí èbúté ayọ̀. Yétúndé Adéyẹmọ lorúkọ mi. Èmi a máa pé ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò ni mí. Èmi lọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ améjìká yẹ̀nà bí ọkọ́, ọmọ jìnwìn jìnwìn ìlẹ̀kẹ̀. Dúdúyẹmí lorúkọ bàbá mi lóńdó lókè àgbẹ̀, bẹ́ẹ̀ débẹ̀ béèrè wò, wọ́n á júwe ilé bàbá mi fún yín. Aya wọn ló mú Èkìtì. Bàbá ọkọ mi yọkọ mi lúkàlùkà, ìyókù wọn. Ẹ̀yin tèmi lóńdó náà, mo kí yín o, ẹ mẹ́jọ o. Ó yá, ẹ jẹ́ á carry go báyìí.
Wọ́n mẹ́jọ lọ́wọ́. Wọ́n send dọ́là wá.
Àwo, wọ́n mú bọ̀, tó bá máa mú dé báyìí, tó bá máa mú dé báyìí.
Ó máa ga jù.
Tó bá máa lọ ṣẹ́ báyìí.
Ah, kí ló ń sọ yìí?
Jẹ́ a dé bẹ̀.
Ó dáa. Máa gbé wa dé bẹ̀. Ó tiẹ̀ fẹ́ kí n sọ pé àbí ètò ti tán nígbà tó sọ̀rọ̀ dọ́là yẹn pé, ah, Ọlọ́run, dọ́là. Dọ́là lèkejì mi fẹnu pé èyí tí ò fi dà lálẹ́. Ó dá gbogbo ẹ̀yin ará ilé tẹ́ tí ń bá wa bọ̀. Gbogbo yín náà là ń ké pé ẹ ṣeun gan ni, ẹ kú fọmọnìyàn ṣe. Ẹ kú ìfẹ́ wa nítorí pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ tiwa kó sú yín. Ọ̀rọ̀ tiwa ò ní sú yín, ọ̀rọ̀ tí yín gan kò ní sú Elédùmarè.
Àmín, àmín.
Láṣẹ Ọlọ́run ọba. Bá a ṣe ń ṣe fótò fótò tá à ń ṣe àtótónu yìí, a ní àlejò pàtàkì, bàbá wa náà ni wọ́n. Àwọn náà ti darapọ̀ mọ́ wa, a jọ dé sórí ètò ni. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ kú dásìkò yìí o.
Ẹ rọra sà.
Sà o.
Ẹ káàbọ̀ sà.
Yes ma, yes ma.
Yes sir. Gbogbo ilé ń kọ́ sà?
Àlàáfíà ni ma.
Olúwa ṣeun.
Yes ma.
Ẹ náà lè ti rí ojú bàbá wa, ṣùgbọ́n kó tó di pé bàbá máa máa ṣe àfihàn ara wọn fún wa. Ọ̀rọ̀ ọmọ kékeré tí a máa fi ṣíra wa létí lóore ni náà la máa pe àkórí ẹ̀ ní ṣe ohun gbogbo lásìkò tó yẹ kó ṣe. Ohun tó yẹ lásìkò tó yẹ kó ṣe. Tí a bá ń pé ká ṣe ohun tó yẹ lásìkò tó yẹ ká ṣe, àwọn olóyìnbo á sọ wípé, make haste while the sun shines. Ó túmọ̀ sí wípé àsìkò ó wà fún gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ni.
Àwọn onímọ̀ wọ́n ní àsìkò gbíngbìn, àsìkò kíká, àsìkò Ìkórè, náà lásìkò kíká, Àsìkò òjò, àsìkò ẹ̀ẹ̀rùn,
Bẹ́ẹ̀ni. ìkórè. Kíká, bẹ́ẹ̀ni. àsìkò ọ̀gìnìtì.
Àsìkò wà fún gbogbo nǹkan pátápátá.
Ìwé mímọ́ gan fìdí ẹ̀ múlẹ̀.
Àwọn ìwé mímọ́ sọ, ó ní àsìkò tá a máa fúrúgbìn, àsìkò tá a máa ká, gbogbo àwọn ìwé mímọ́ náà fìdí ẹ̀ múlẹ̀. Ó túmọ̀ sí pé gbogbo nǹkan ló ní àsìkò tó yẹ ká ṣe. Bí a bá sọ pé ọmọ fẹ́ lọ ilé ìwé, wọ́n bá ti ń dánu lẹ́nu ọyàn báyìí nísìnyí, tí ayé àtijọ́ wọ́n tiẹ̀ máa ń pọ́ ọmọ ọdún mélòó kan. Ṣùgbọ́n nísìnyí, láyé àtijọ́ Ṣùgbọ́n nísìnyí wọ́n bá ti ń já lẹ́nu ọyàn báyìí, ìmí gan ò tí ì já lẹ́nu ọyàn tí ó ti rí, tí ó ti mọ̀ ká A B C D E F
Ìgbà tọ́wọ́ bá tẹ́tí nìyẹn. Ṣé pẹ̀lú gbogbo wàhálà àdá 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 tá à ń wá káàkiri.
I J K L M N O P Q Q Q.
Yóò ya gbọ́mọ lọ nursery. Kó lè tètè resume iṣẹ́ aago 5.
Nígbà tó bá fi wá rí ọmọ ọdún 15 tó bẹ̀rẹ̀ sí ní ka A B C D, ó máa wò pé, ah, àsìkò tó yẹ kí ọmọ yìí ṣe nǹkan yìí kọ́ ló ń ṣe yìí.
Àsìkò yẹn ti lọ.
Ìgbà yẹn ló máa rí pé ó máa wá nira fún láti lè mọ A B C D yẹn.
Bẹ́ẹ̀ni.
Nítorí àsìkò tó yẹ tí ọpọlọ ẹ fresh, tọ́pọ̀lọpọ̀ nǹkan ò tí ì kó sí lórí.
Tó yẹ kó mú
Àsìkò yẹn ti kọjá.
Achievement gan á lọ, gbogbo nǹkan máa fà sẹ́yìn, á slow.
Á lọ. Nígbà tó bá rí bàbá 70 tó ṣẹ̀ṣẹ̀ wá mú ọ̀kadà, á ń pe tàbí tó jẹ́
Tá ń fẹ́ kán lápá.
Bàbá 70 tó ṣẹ̀ṣẹ̀ wá pé, "Ọ̀yá, mú sí wọlé, mú sí wọlé, mú sí wọlé."
Ohun tó fẹ́ fi pẹ́ dà.
Lẹ́nu kò tún ṣe òun ló ń drive o. Tó ṣẹ̀ gan bọ́ọ̀sì conductor.
Ìrìn àjò Stroke nìyẹn.
Ẹ bàbá pé ká ṣe ohun gbogbo lásìkò tó tọ́, àsìkò tó yẹ. Ẹ má jẹ́ ká máa dájọ́ sí nǹkan tó yẹ ká ṣe lásìkò tó yẹ ká ṣe. Ìwọ fẹ́ ṣe òwò kan ni, o fẹ́ tẹ̀síwájú. Ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe láwọn àsìkò tó yẹ ká ṣe. Àwa nìkan kọ́ la wà lórí ètò, bàbá wa wà lórí ètò. Wọ́n sì sọ pé àgbà kì í wà lọ́jà, kó rí ọmọ tuntun ó wọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá wa, tá a bá pé ká ṣe ohun gbogbo ní àsìkò tó yẹ ká ṣe, kí lẹ rí sí i ní fún ìṣẹ́jú kan sí méjì?
Ẹ ṣé gan-an atọ́kùn ètò. Ṣé rí gbogbo ní àkókò wà fún.
Yes, sir.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni sà.
Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́.
Bẹ́ẹ̀ni. Ìgbà ọ̀sán, Ìgbà alẹ́.
Ó jẹ́ pé ìgbà kìí Ṣàngó ní ẹ̀ẹ̀rùn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí Ọlọ́run tó ti dá gbogbo nǹkan, ó ti létò fún ara ẹ̀. Ṣùgbọ́n àwa ẹ̀dá la máa ń fẹ́ kọjá àyè ara wa.
Kọjá àyè.
Láti ọmọ ọdún 1 sí 2 sí 3 ó létò.
Ọmọ kékeré tó lè tó kó máa gbé dúró, tó ń gbé dúró, ó fẹ́ kẹtàn nìyẹn.
Ó létò. Ó fẹ́ jẹ́ kó kẹtàn.
Ó fẹ́ bà lẹ́sẹ̀ jẹ́ ni. Ọmọ tó kẹtàn sí yẹn, lọ wo ìdílé wọn, wọ́n ti ń gbé dúró bá tó ti kó dúró.
A bá wádìí ẹ̀ délẹ̀délẹ̀ dáadáa.
Ọmọ tó kẹtàn, bẹ́ẹ̀ ni.
Ọmọ tó pa lórí, àbíjọ wà, àfijọ wà, ìmí inú wọn gan látara pé bí àwọn jẹ́ kó forí lá òòrùn kékeré tó kì í bo orí ẹ̀. Àwọn àpá nítorí pé bíbẹ̀ máa ń fẹ́lẹ́ lásìkò tí wọ́n ṣẹ̀ bímọ kékeré.
Tó yẹ kán sì máa bò ó lórí, kán sì máa fi fìlà sí i.
Àkọ́tà ń sọ yẹn sí nípa àsìkò yẹn, ṣẹ́rí tí wọ́n fẹ́ gbin àgbàdo ńgbà míì, ká ti bí nǹkan bì ká fi wé, a lè fi àgbàdo sílẹ̀ báyìí gbàǹgbà yìí láàárín ọjọ́ kan sí ọjọ́ 2 kó sáré wù àgbàdo, kò ṣeé ṣe.
Kó sáré wù.
Ó ti ní àkókò tó gbọ́dọ̀ díẹ̀ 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 díẹ̀.
Ibẹ̀ tó gbọ́dọ̀ jáde.
So Ọlọ́run ti kọ́ ẹ gẹ́gẹ́ bí àkókò tí a bá gbin iṣu náà sílẹ̀, ó ní iye tó gbọ́dọ̀ lò torí bí a lọ ń wa ebè pé a fẹ́ ka iṣu, ṣùgbọ́n ayé ń kánjú.
Ayé ń kánjú.
Ọwọ́ mi ò tó, ẹ parí ẹ̀.
Wọ́n fi gọ̀ǹgọ̀ fà á.
Ló fa wàhálà wá sí báyìí.
Wọ́n fi gọ̀ǹgọ̀ fà á.
Ìyẹn kékeré o, ẹ tún wo wa tá à ń jẹ sẹ́nu wa gangan gangan. Bí àpò èso ni o, àwọn ará àtọ̀ ń wá máa ń fi nǹkan pè ní kẹ́míkà fi ń gbìn ló ń kó bá a sìn báyìí.
Ayé ń kánjú.
Nítorí díẹ̀ yìí, á kó bá a máa jẹ́ kí iṣan á tètè máa kéde tètè máa dẹ̀. Torí pé ẹ ti fi nǹkan míì kún. Máńgò ni o. Wọ́n fẹ́ wọ́n ṣe káàsì báyìí, kó pọ̀ kíákíá kó sínú kámbàdì, wọ́n á kó ìrùlé lórí kó lè tètè pọ̀ kíákíá.
Kó pọ́n kíákíá tó yẹ kó pọ́n lọ́sẹ̀ 2.
Wàhálà ń bọ̀ ni. Òkè lẹ́kọ̀ọ́ ti pọ́n.
Á pọ́n lọ́jọ́ 3.
Òkè tí máa ń pọ́n.
Adé láǹjẹ
Ṣùgbọ́n sì wọ́n ti ká sílẹ̀ ní wọ́n náà ń sún, wọ́n ń sìn, wọ́n náà ń ti yé yín yá wa.
Wọ́n lè mú sùúrù, ayé ń kánjú.
Nítorí pé àìní sùúrù wà ló máa yẹ ní kánjú. Ẹ bá a dé sí báyìí. Sọ ẹ̀yin yá wa, abayín láyé ni o, bá a fi ṣe kẹ́ tó lọ.
Àìsàn oríṣiríṣi.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe àdúpẹ́. Gbogbo eléyìí tí a mú sẹ́nu lórí ètò lóore.
Wọ́n bá wa láyé ni. Wọ́n ní àwọn bá wa láyé ni.
Rárá o, wọn ò gbọdọ̀ sọ bẹ́ẹ̀.
Akọ̀bí yín ni. Ẹ bá wa láyé, àwa kọ̀ bí yín ni.
Ẹ̀yin ìyá wa.
Àwa kàn gba ìtọ́ ni.
Ẹ̀yin ìyá wa, ẹ gbà á tọ́ ni.
Àgbà yín tọ́ ni.
Ọ̀dà tọ́, má bínú ṣá o, mo lo èdè yẹn.
Kọ́lọ́ máa ṣọ́ wa. Ẹ lò ó ní bẹ́ẹ̀ ni.
Ó yé wa, ó yé wa.
Àwọn ìyá la bá láyé.
Ẹ̀yin ìyá o.
Ẹ̀yin ìyá wa.
Ẹ̀yin ìyá o.
Ẹ̀jẹ̀ ojú wa ṣe.
Bẹ́ẹ̀ ti gba mílíkì àti bọ́.
Àwọn ìyá gba mílíkì. Gbogbo ọ̀rọ̀ tí a mú sẹ́nu lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ẹni òun náà ni pé ká ṣe ohun gbogbo ní àsìkò tó yẹ ká ṣe. Ohun gbogbo náà ni àsìkò wà fún. Bí àwọn bàbá wa náà ti sọ, wọ́n ní ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́ tó yẹ kó ṣe ní àsìkò àárọ̀, tó bá lọ ń fọ̀sán ṣe, abnormality ti wọ bẹ̀. Tó bá ti wá lọ ń sún sí ọwọ́ ìrọ̀lẹ́ tó lọ ń ṣe, error ni.
Bẹ́ẹ̀ni, kò lè
A máa blink báyìí ni. Error, error, error yóò mọ̀ tán náà. Ẹ dákun, ohun gbogbo ní àsìkò wà fún. Ká ṣe ohun tó yẹ ká ṣe ní àsìkò tó yẹ ká ṣe wọ́n. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́wà lórí Kaftan Television Yorùbá ti yín. Ẹ jáde òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó. Tá bá padà dé, àwa àti bàbá wa ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a máa mú sọ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ la máa kọ́ nítorí pé wọ́n ní ìmọ̀, wọ́n ní òye nídìí iṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù fún àǹfààní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́. Èkejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ, Ayọ̀gbénú tìyín gangan. Pẹ̀lú àlejò wa tá a jọ gbà wá nímọ̀ràn, àjọṣe wa létí. Ó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, Akínyìn o, akínyìn àwọn èèyàn.
Ẹ rọra sá. Ẹ ǹlẹ́ sà.
Akínyìn o.
Àwọn aráalé ti rí ojú yín bó ṣe gúnrégé tó ń dán tó rẹwà.
Wọ́n rí pọ́n, wọ́n sì rí pọ́n ọmọ ìbílẹ̀ gidi Yorùbá tiwa tiwa
Bẹ́ẹ̀ ni.
Ọmọ yìí ni mo jẹ́ o.
Wọ́n ti rí ojú yín.
Ẹ tún ti lọ́mọ lẹ jẹ́.
Bóyá ká ṣe báyìí bàbá wa, ẹ bá wa ṣe àfihàn ara yín fún àwọn aráalé, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ṣe wá.
Orúkọ tèmi ni Ọláwálé Abdullahi, tí wọ́n ń pè ní ọmọ arúgbó.
Ọmọ arúgbó.
Káàkiri gbangba láyé kó tó pè wá ní.
Ọmọ arúgbó.
Ó dẹ̀ dídì fi pàlùmọ́ arúgbó.
Kí ló dé tí wọ́n fi ń pè yín lọ́mọ arúgbó?
Nítorí pé a mú iṣẹ́ arúgbó ní òkúndùn ni. A fẹ́ kí wọ́n ráre kú.
Ẹ mú iṣẹ́ arúgbó lọ́kùnkúndùn. Ṣé
Wọ́n á fi sọ okùn ẹ̀fọ́ pé ká máa jẹ́
Ṣé àwọn èèyàn kan mú iṣẹ́ arúgbó lọ́kùnkúndùn ní agbègbè ibi tá a wà yìí? Bíi tiyín náà báyìí ni.
Kò wọ́pọ̀.
Ó dáa, ẹ já ṣe báyìí ká tó lọ sí àdúgbò yẹn. Irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tẹ́ ẹ máa ń ṣe pátápátá, a ti mọ̀ pé ọmọ arúgbó ni yín báwọn.
Àbí o, àti mú yẹn.
Àkọ́kọ́, orúkọ iléeṣẹ́ wa ní Home Builder Care Limited. A máa ń ta ilẹ̀, à ń tọ́jú arúgbó, a tún fi hàn fọ́kọ, fi hàn fún ìyàwó.
Ẹ fún yàn fọ́kọ àti fún ìyàwó.
Matchmaking and counseling.
Ẹ ṣe matchmaking and counseling.
Yes.
Ẹ̀ nílé iṣẹ́ yín?
Bẹ́ẹ̀ ni.
Home builder.
Yes.
Ó dáa.
Tó dẹ̀ pé a ní ìwé ẹ̀rí fún tó gbà nídìí.
Ok. Ṣé ẹ má bínú, ilé iṣẹ́ yín yìí, ṣé iṣẹ́ kan tẹ̀ ń ṣe nìyẹn àbí iṣẹ́ míì tún wà tẹ̀ tún ṣe?
Nǹkan tí ó wà lábẹ́ Home Builder Care Limited ní ká sọ nípa ẹ̀, torí pé nǹkan tí a fi gbàgbé lé lórí, a gbọ́dọ̀ polówó fún
Ẹ ó yé mi, èmi tí wọ́n béèrè pé personally, ṣẹ́yìn níṣẹ́ míì tẹ̀ tún ṣe?
Tó dẹ̀-
Bóyá bíríkìlà lẹ́ ń ṣe o, bóyá
Personally,
Engineer ni o.
engineer lẹ́ ń ṣe o, bóyá Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá ni o.
A tún jẹ́ agbóhùnsáfẹ́fẹ́.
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 Iléeṣẹ́ kan tí a ní pẹ̀lú ẹ̀ ní afẹ́fẹ́ bí lábẹ́ òfin.
Ah, tẹ́ bá dánwò. Tẹ́ bá dánwò.
Pẹ́rẹ́.
Ẹ́ àkáǹtì yóò
Ìgbà yẹ.
Ẹ bá fáìní wa.
kún ni. Àti àwọn ọmọ àtẹ̀níṣe nǹkan púpọ̀, a kàn já tíkẹ́ẹ̀tì fún yín ni, ẹ dẹ̀ mú lọ sí ọ̀dọ̀ àwọn accountant wa, ẹ rè san.
Jù bẹ́ẹ̀ lọ.
Torí ẹ̀.
Ó dà, iṣẹ́ à ń tọ́jú arúgbó, à ń ṣe, ó ti tó gbà ọ̀tẹ̀ tí wàá ń dé?
Ah, káwo sin àti ọdún 15 báyìí.
15.
15.
Ṣùgbọ́n nígbà yẹn àti ìgbàwé ẹ̀rí kí wọ́n kọ́kọ́ mọ́ tó rìn, àwọn ọkọ̀ rà náà.
Bẹ́ẹ̀ ni.
Kẹ̀kẹ́ àárín akọlù àwo, akọlù gbàkọlù àwo, bàbá mi máa fi ọmọ gbé dìde dúró.
Ẹ̀gbọ́n gbà tẹ̀tẹ̀ sọ pé ẹ̀ ń tọ́jú arúgbó, torí èmi ń béèrè pé ṣé àwọn iléeṣẹ́ kan wà tí wọ́n ń tọ́jú, torí òkè òkun la ti máa ń gbọ́ àwọn kinní yẹn.
Máa ń gbọ́.
Kò wọ́pọ̀ ní Nàìjíríà níbí.
Torí iṣẹ́ tó ń mú lọ́kùnkúndùn ní lókè òkun.
Ṣé ló yẹ kí àwọn Nàìjíríà government kọ́ lóòkù mú àwọn lóòkù dùn ètò kí wọ́n rán wọn rán, torí pé àwọn náà ń bọ̀ nípò tó bá yá. Àgbà ṣòro ó dà o, atọ́kùn.
Sá.
Àgbà ṣòro ó dà.
Àgbà ṣòro ó dà.
Ó ṣòro ó dà.
Gbogbo wa la dẹ̀ máa dàgbà.
Nítorí pé èní ni mo kápá ẹ̀, mo kápá àná, mi kápá ọ̀la.
Àgbà ṣòro dà, ní mo kápá.
Mo kápá sísìn, mo kápá àná, mi kápá ọ̀la.
Àwọn ọ̀rọ̀ bá mi ni nígbà ayé wọn, kọ́lọ́n bá ń fọ̀run kẹ́ wọn.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọmọ.
Bá mi ó sọ.
Àìkápá ọ̀la yẹn yẹ ká máa bẹ̀rù fún.
Àgbà dídà. Jẹ́ kéèyàn máa bẹ̀rù àgbà dídà.
Torí pé nǹkan ṣẹlẹ̀ láìpẹ́ yìí tó yẹ pé ó yẹ kí a fi kẹ́kọ̀ọ́ láàárín ìdílé kan sí kejì. Àti pé tá a fẹ́ bá bímọ àbí gbogbo tí wọ́n tún bímọ sí, ká máa tọrọ ọmọ, ọmọ aláàánú.
Ọmọ aláàánú.
Ọ̀tọ̀ lọ́mọ.
Tó máa tọ́jú wa ńgbà tá a bá dàgbà.
Ó gbófẹ̀ tó dé fún gbogbo wa. Ó ti kọlẹ̀ kókókókó.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣílẹ̀kùn fún o, ẹ ṣe fún àwọlé fún rẹ̀.
Ẹ tí kí lẹ ṣe wá bára yín nídìí à ń tọ́jú arúgbó yìí?
Ẹ ṣe.
Yes sir.
Nǹkan tí ẹ béèrè yẹn, ọ̀rọ̀ tó kẹnu ni.
Ẹ jẹ́ ká gbọ́.
Kẹnu.
Ó kẹnu. Ló kẹnu, ó fẹ̀.
Ẹ ó kẹnu gidi gan. Nítorí pé kí wọ́n pé àkànrẹ́dẹ́ jí láàárọ̀ yọkàn kan nípa fún màá tó darúgbó. Ẹ̀rù ara tèmi ló bà mí débẹ̀. Torí pé mo ní arúgbó lọ́wọ́ tí nǹkan ṣe, táwọn ẹbí ṣubú lulẹ̀.
Wọ́n kàn ṣàdédé ṣubú.
Lulẹ̀, wọ́n dẹ̀ ní stroke.
Kábíyèsí.
So ẹnu stroke yẹn náà títí títí tí fún àìmọye ọdún, àìmọye oṣù kan tó kú. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, wọn ráre kú rárá. Gbogbo àwọn ẹbí àwa pawọ́pọ̀, à ń tọ́jú wọn.
Wọ́n rí ìtọ́jú.
So ìkúra tá
Wọ́n tó ọdún mélòó nígbà tán kàn dédé ṣubú yẹn?
Wọ́n ti lé ní 60 ọdún gbà yẹn.
Over 60.
So wọ́n á tún wá lo 20 ọdún mọ́ again.
80.
80 something.
Ṣùgbọ́n èmi tí mo jẹ́ àbígbẹ̀yìn tó ń pè ní ìfà inú ìyá.
Bẹ́ẹ̀ni.
Mo dúró tí wọ́n gbà yẹn.
Ẹ̀yin tẹ̀tẹ̀ jẹ́ ọmọkùnrin.
Ẹ mọ̀ pé mo fi ń kẹ́kọ̀ọ́ ni. Gbogbo wọn máa dáwùjọ fún mi, ẹ̀ṣẹ̀ fi ń kọ́ mi lẹ́kọ̀ọ́ ni. Ó dẹ̀ dùn mí pé ṣùgbọ́n sì wọn padà dìwọ́ fún wa sí báyìí.
Ó di owó.
Ẹ ti dowó sí i. Tẹ́ bá wá pé bí ìgbẹ́ dowó, kákú gbẹ́ dowó, ẹ máa bọ̀ lè ṣe Home Builder Care Limited. So bá ṣe ń ra pampers, tá ń ra àgbà, tá ń ra wò.
Fún àwọn arúgbó.
Fún wa. Nítorí pé àwọn ọmọ mi ò lè ṣe é.
Wọn lè ṣe fún ìyá gan tó bí wọn.
Wọn náà wọn lè ṣe náà ni.
Ó tẹ́ wọn lọ́rùn kan sanwó.
Àìráyè yẹn là ṣe dúró. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣiṣẹ́ ní báǹkì, tó ń ṣiṣẹ́ káàkiri ilé iṣẹ́ tá à ń dárúkọ lóríṣiríṣi pé bí àti tọ́jú òbí wọn, wọ́n ní, "Ah, I don't have time, I don't have time." Ẹ má wọ ẹgbẹ́ wa bá ó pín sí méjì. Àkọ́kọ́, a máa ń gbà wọ́n sí ọ̀dọ̀ wa tí a máa ní àwọn òṣìṣẹ́ tó máa tọ́jú wọn.
Ẹ máa gbà wọ́n Ẹ máa gbé wọn sí, ẹ máa ṣe
sí ibi tí a nílẹ̀.
gbà wọ́n.
bíi home fún wọn.
Ọ̀nà náà ń pè ní home, láti pè ní home builder.
Home builder.
Àtàkọ́ àgbà kọ́kọ́ jẹ́ family builder gbàyẹn àti register kan jẹ́ orúkọ yẹn ni ẹ mọ̀ pé ẹ̀kọ́ tó ní lórúkọ yẹn ká tó máa lò ní outside country. Àti wàá gọ́gbọ́ ẹ pé a lè bí àròkọ yẹn mọ́, àṣẹ̀ṣẹ̀ mú home àṣekẹ̀ yẹn ló bá iṣẹ́ yẹn
Iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, home ni.
Táwọn ọdẹ mọ̀. Tí wàá rí àìlè tọ́jú àwọn òbí wa yẹn, àti fẹ́ fàsìkò bá rọ àwọn ọmọ kọ́kọ́ jọ kó nánú òbí wọn, torí pé ó ń bọ̀ àká wọn náà.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń pawó lórí ẹ̀yẹn náà, ẹ tún sì ń bẹ̀ wọ́n.
Bẹ̀ wọ́n ni.
Mo like orin àwọn bàbá wa, wọ́n ní àgbà ń bọ̀ wá kàn ẹ́ o.
Máa kàn yán.
Wọ́n ní ọmọdé tó fẹ́ lọ sin òkú ẹ̀gbọ́n ẹ̀ tó máa burú ẹ̀ dání náà.
Ah.
So ó fi ń yé pé pé ṣe ẹ̀gbọ́n mi nǹkan kò ṣe mí náà o.
Ó ń fọ̀nà hàn.
Nítorí pé afẹ́ akọ̀ akọ̀ afẹ́ àmúbà di ajá aṣọlé ní àgbàlagbà.
Máa jókòó sẹ́nu ọ̀nà gbẹ̀yìngbẹ̀yìn ni.
Ó ti yé yín.
Grandpa, ẹ bá wa wò tó bá múná dé.
Kọ́kọ́rọ́ Àwa nìyẹn o, àti ìdájà aṣọlé nìyẹn.
Grandpa, mo sáṣọ o.
Gbogbo òde àríyá à ń lè lọ mọ́.
À ń bọ̀ o, a máa bá yín gbóúnjẹ dání.
Ó jẹ́ Ó jẹ́ pé àkísà ló gbà rí. So ó ṣe lè gbà rí ẹ̀ náà sí ohun àwọn kan jáde mọ́ wọn jáde mọ́. À ń ṣe bí aṣáwo yẹn wọn nídìí ẹ̀ mọ́. Bí yàn ti ṣe akínú ń ṣe ní ẹ̀ àsìkò sí rí yẹn tí wọ́n ti kọjá lọ. Pé kọjá lọ yẹn, ká máa kẹ́ wọn, ká máa gẹ̀ wọn lókun, torí wọ́n ti jìyà lórí wa lórí dáadáa dáadáa. Àwọn tí wọ́n ta aṣọ wọn, ta ṣéènì wọn ká lè kàwé, àwa kàwé tán, àná ni wọn mọ́.
Àná ní wọn mọ́.
Lẹ́yìn ìgbà yẹn náà tí máa fẹ́ bẹ àwọn òbí àwọn ọmọ náà pé ẹ má dájọ́ fúnra yín. Ìyá mi tọ́jú mi o, bí ọkọ mi lẹ̀, ọkọ bàbá yín lẹ̀, ó lọ sọ ẹlòmíì.
Ọ̀dọ̀ ẹlòmíì.
Bàbá pa ẹ́ tí o lọ fẹ́ lòmíì, ẹ má dájọ́. Ẹ ṣe dé láàrin bàbá yín àti ìyá yín.
Ìyá yín.
Ètò kù yẹn fílẹ̀ fọlọ́run. Ẹ gbọ́dọ̀ kọsẹ̀ láti ọ̀dọ̀ àwọn tó bí yín láti ilé ayé, torí Ọlọ́run ló bá olùdájọ́ tó ju gbogbo nǹkan lọ.
Ẹ já ṣe báyìí, bàbá wa, nígbà tí ẹ fi máa make up mind yín yẹn láti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tó fi wá ń pawó wálé fún yín, kí ni àwọn àpẹẹrẹ tẹ̀rí? Ṣé ti màmá yín yẹn nìkan náà ni, àbí ẹ tún wá rí àwọn èèyàn pé, "Ah, ìyá alágbájá náà, ìyá tàmẹ̀dù náà"?
láre.
Ṣé kí ni àárín ẹ̀ ṣe bẹ̀rẹ̀?
Ṣé rí, Ẹ̀dá ò mọ̀nà, Ọlọ́run kò fi wá mọ̀nà.
Àmín.
Gbogbo wa wà lóògùn kan ni kọ́lọ́ kó tán lẹ́sìn iṣẹ́ tá à ń ṣe láti mọ̀nà àbáyọ.
Àmín Ọlọ́run.
Ṣe rí, ká tó bẹ̀rẹ̀ sí bí a fi ti arúgbó fi ń jẹun àti ní ẹ̀bùn àti máa parí ìjà láàrin tọkọ tìyàwó.
Láti parí ìjà láàrin ọkọ àti ìyàwó.
Àwọn ọ̀rẹ́ sí ọ̀rẹ́, ẹ lọ bá Wálé, ẹ lọ bá Abdullahi. Tèmi fẹ́ kí n máa parọ́ fún yàn. Tó bá pé òní fẹ́ lágbájá, máa bá mi, máa kò ní bá yọyọ, because wọ́n ti mọ̀ pé mi ò ní ṣe báyìí báyìí lóyún àràtọ̀ sọ láàárín.
Ajé ní mẹ́ni pẹ̀kọ́rọ̀.
So màá kọ́kọ́ àkọ́kọ́ ṣe yẹn díẹ̀ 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 díẹ̀, àtúnjẹ́ tí wọ́n ti ń kọ ìtàn díẹ̀, torí pé a ti kọ fíìmù dáadáa rí sí bí ìsinmi tá ti kọ, tá ti fáwọn rí Tí àlórí ọ̀fẹ́ àti
Ẹ ti kọ fíìmù fáwọn èèyàn.
Gbé jáde.
Ìbọ̀tà tẹ́ pé bàtà kọ fún wọn tán, sì ìjà kọ́lé ẹ̀ sí tó wù wọ́n.
Ṣùgbọ́n story tẹ fún wọn náà lò.
Ó sì wà lórí sídìsìn.
Wọn fẹ́ kẹ́ mọ̀ pé ìtẹ́ ẹ̀kọ́ náà wọ́n ṣe ṣe ń jà kọ́lé ẹ̀.
So,
Àwọn èèyàn wa burú.
So ìyẹn bẹ́ẹ̀ yẹn, torí díẹ̀ yìí tó jẹ́ pé bí a fi ń kọ́ ni pé à ń di pé à ń counseling. Ẹ pé àlórí ọ̀fẹ́ àti kó wá síbílẹ̀ nítorí pé a ní àwọn tó pè ní handout tí wọ́n ń fún àwọn tọkọ tìyàwó lọ sílé after counseling. Àwọn àfáà máa bá wa, bá àwọn pásọ̀ bá wa bí a ṣe là ń mọ Bíbélì, mi mọ Bíbélì, mi mọ Quran, mi mọ lẹ́sìn dẹ̀bẹ̀rẹ̀ Ọlọ́run. Muslim dẹ̀ ni mí, mi mọ Quran, mi kéwú, mi mọ Bíbélì.
Ẹ ṣe Wòlímọ̀.
Ṣùgbọ́n tí máa ń tí a bá fi ń counseling wọn yẹn, àwọn àfáà nípa nínú Bíbélì wà nínú, ó tún kọ́ mi náà lẹ́kọ̀ọ́ náà. Ó ń jẹ́ kí ọkàn ọkùnrin kó dẹ̀, kí ọkàn obìnrin kó dẹ̀, pé ìfẹ́ àwọn kọ́kọ́ akọ ẹ̀mọye àkórí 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 àkórí.
Ẹ kọ́ bí ìwé àbí ẹ kọ́ bí?
Àdàfún yín ṣé ní ìkọ̀tẹ́ béèrè yẹn, tí wọ́n ti dé báyìí, mi ń lè sùn mọ́. Àmọ́ bẹ́ẹ̀ báyìí máa fi ń sùn mọ́ lálẹ́.
Àpẹẹrẹ nìyí o.
So wọ́n sùn báyìí, máa fi wílẹ̀ báyìí, wọ́n ti dé báyìí, bí yẹn ti ń kọ́ kéwù ní bla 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 bla.
Irú kí ni tẹ́ ẹ̀ ń sọ yẹn, tẹ́ ẹ̀ ń kọ yẹn? Irú bí ṣé bí nǹkan tẹ́ máa fi counsel àwọn?
Counseling obìnrin àbí ọkùnrin. A sọ fún èèyàn kan last time pé tí a bá fẹ́ ìkẹyẹ bí tọkọ tìyàwó, a gbọ́dọ̀ fi ìbálòpọ̀ pọn kọ àlójú pàǹjà.
Irú nǹkan bẹ́ẹ̀ náà wọ́n máa gbé wá náà ni.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ó yẹ nìṣó ńlẹ̀.
A gbọ́dọ̀ fi ìbálòpọ̀ pọn kọ àlójú pé à ń jà. Ayé ìjà ọ̀tọ̀, ìbálòpọ̀ ọ̀tọ̀. Ọkùnrin ò gbọ́dọ̀ fi ìfẹ́ pọ́n ìyàwó ẹ̀ lójú, torí pé obìnrin fẹ́ ìfẹ́ o. Àti pé kò sí ìfẹ́ àtọ̀, wọ́n yan tuntun, wọ́n ṣe yan tuntun wọn nìyẹn. Ìfẹ́ sì wà.
Irú ìfẹ́ wo, bàbá wa?
Ìfẹ́ sì wà dáadáa.
Irú ìfẹ́ wo ni ọkùnrin ò gbọ́dọ̀ fi pọ́n ìyàwó ẹ̀ lójú?
Ẹ àkọ́kọ́ sẹ́rí, there is a power in communication. Èèbó ni mo sọ àbí?
Ẹ wà ókè.
Kápá pé lásán gan ìfẹ́ ni, torí pé nígbà tí ẹ bá ronú kan ìyàwó mi nínú ilé, ah, ẹ ló dìá báwo kan ní gbó ẹ ní oṣù wa òkè lásán, olóbìnrin á dùn pé ọkọ òun náà rántí òun níbi tó wà. Ṣùgbọ́n yà wọ ọkùnrin tó pè ìyàwó pé ẹ lóò tóbi kọlu ẹ, ó fẹ́ kí lásán ni o, ah, wo bí ah, ó máa ń dọkùnrin, torí fífi àkókò sílẹ̀ Ìyàwó mi lásán gan, ó kí ẹ̀ fún ara kí ẹ̀ ní.
Obìnrin tó wá kọkọ ẹ̀ náà nǹkan tọkọ sọ pé mo busy, mo busy.
Tí wàá pè ní care communication. Ìyẹn là ń kọ́ wọn náà ni pé a gbọ́dọ̀ jẹ́ kó ṣẹlẹ̀. Lẹ́yìn ìgbà yẹn náà, kọ̀ọ̀kan pé yíyan àlè ń ta, tí obìnrin ò bá rí, kò ní yàn àlè o. Àwọn ọkùnrin tó bá rí àníyàn àlè. Obìnrin mi kò ní mọ̀ tó tó oyè ọ̀bùn ní oúnjẹ abẹ́ alẹ́ àná kò tí ì fọ́ wọn fún ẹ̀ kaṣẹ́rẹ́, kò tí ì fọ́ ṣáàtì ẹ̀ gan. Bẹ́ẹ̀ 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 lọ, kí lẹ lérò tó dẹ̀ rí ojú tuntun ta tó pé wọ́n ń ẹ mọ̀.
Space, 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 space.
Ìwúrí fún ọkùnrin, ṣé ìbínú ṣá?
Yes sir, rárá sir.
tí ó rí obìnrin báyìí, á rẹ̀ máa lè lábẹ́ aṣọ obìnrin yẹn dání o.
Ó kọ̀ rí, ó rí pé
lásán bó ṣe mọ́ yẹn.
Rí ìyàwó ẹ̀ àbí?
Bó ṣe mọ́ yẹn.
Ṣé ìyàwó ẹ̀ àbí èyí mi?
Kó kàn tiẹ̀ yìí lásán.
Kó kàn rí obìnrin mi.
Ẹ̀ kò bá jẹ́ mi.
Ó admire ẹ̀ ni. Ẹlòmíì, ìyàwó tó wà nílé ẹ̀ gan, torí ìyàwó wà nílé gan, ó ti mú kí nǹkan ọmọkùnrin ẹ̀ kó kú.
Kó kú.
Ṣé yẹn tún máa ń ṣẹlẹ̀ ni?
Dáadáa. Ẹ mọ̀ pé beauty tá à ń wo yìí, ara ẹ̀ náà ní ṣá.
Ṣé ẹ̀ṣẹ̀ wa kọ́ ni nígbà tí ọkùnrin kan bá kàn ṣàdédé rí nǹkan náà tó pọ́n tí kìíní abẹ́ ẹ̀ wá le?
Ó admire ẹ ṣe rí gẹ́gẹ́ bí bó ṣe jẹ́, bó ṣe ti rí yẹn gan, àti àwọn láìkẹ́. Bàtí mo ń bọ̀ ní yá 3 weeks ago níbi iṣẹ́ tí fi African Saturday, nǹkan ṣẹlẹ̀ sí mi. Èmi náà kẹ́kọ̀ọ́ ń bẹ̀.
That's sir.
Mo fi kí ni hàn kan last time. Mo ní pé òjò rọ̀ ìjọ yẹn, Saturday ìjọ yẹn, òjò rọ̀ gidi gan. Mo máa sá fún, mo máa park síbi tí mo, torí pé ọ̀dọ̀ wa dàkà wá sọ̀ mí, mo máa park. Kàn rí pé orí, ìfẹ́,
Wọ́n tún gbé wá.
Ẹ mọ̀, máa ń wò bẹ́ẹ̀ yẹn, ó wá jẹ́ mẹ́rin. Kí làwọn kọ́ mẹ́rin yẹn?
Mẹ́ta lẹ́ka.
Mẹ́rin,
Orí, ìfẹ́, owó.
Orí, ìfẹ́, owó.
Ìfẹ́, owó, orí, ẹwà.
Ẹwà.
Kí làwọn kọ́ mẹ́rin mẹ́rin?
Ah, èwo làkọ́kọ́ náà?
Tó kọ́kọ́ ṣáájú.
Ṣé ìfẹ́ ní àbówó?
Mo lò ní program mi gan. Àyàn wọn gbà yẹ́kẹ̀ oyè tèmi náà kọ́ Ọlọ́run ló ń kọ́ ẹ̀ ọ̀nà, torí ìgbà tó kọ́kọ́ dé yẹn, ó tako ọpọlọ tèmi kan kọ́lẹ̀ náà ni. Màá ní kí làkọ́kọ́ mẹ́rin dẹ̀ ni kí làkọ́kọ́ mo kọ́kọ́ mọ̀ ṣùgbọ́n àyíkọ́ tó mọ̀ kejì, mọ̀ kẹta, mọ̀ kẹrin.
Ìfẹ́ ni.
Àti ibi tí mo Ọlọ́run pín kọ́lẹ̀ sí yẹn lọ́tún fún mi ní ìyèsí ẹ̀ pé o, ìfẹ́ làkọ́kọ́ gbàrà o. Lẹ́yìn ìfẹ́ láti tó kan ìwà, àti ẹ̀kọ́ orí kó tó kan ẹwà. Mo á rò pé àṣẹ ẹwà tí àdìbá wò pé àárọ̀ àti wọ́n ṣe pọ́n lólólóló sí i, àwọn tó pọ́n yìí mo fẹ́ o.
Ẹwà ló last.
A gbọ́dọ̀ wo ẹwà fẹ́ obìnrin sílé.
Ẹ má torí ẹwà fọ́mọ sílé, ìwà ni ẹ wò ó jàre.
Ṣùgbọ́n a máa kọ́kọ́ rí ẹwà.
Ẹwà, ṣé tí a kọ́kọ́ rí ẹwà yẹn?
Fẹ̀rí ìfẹ́ rà ni.
Wọ́n pè yẹn ní ẹ̀físì packaging.
Packaging, branding.
Ìyẹn máa ń mú yàn mọ́lẹ̀. Ah, ọmọ ló pọ̀ báyìí.
Ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ 2 tó bá ti rí pé kò sí wà ń bẹ̀, wà á méré.
Wàá rí pé,
Tí a fẹ́ máa ṣì tí a fẹ́ máa ṣì wọn obìnrin tó dáa, ẹ lọ sílé wọn láàárọ̀ kó tó wẹ̀.
Wọ́n bandage ojú ni. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Gbogbo nǹkan tó pọ̀ sójú yẹn ti tú.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ìfẹ́ lẹ́kọ̀ọ́ síwájú gbàrà. Lẹ́yìn ìfẹ́ láti kan ìwà. Ẹ pé after tá kọ́kọ́ ti wo fẹ́ yẹn sí náà, mo kọ́kọ́ tí mo fẹ́ fẹ́ bọ̀dá yìí gẹ́gẹ́ bí ìyàwó mi, from there máa ṣọ́ ìwà ẹ̀, sí rẹ̀ bá tèmi mu ní pé ẹ máa wo ìwà ara wa díẹ̀ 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 kó tó kan orí. Ẹlòmíì, ìfẹ́ ń bẹ ń bẹ, wọ́n ní ìwà, ṣùgbọ́n orí ò pa wọ́n pọ̀.
Ìyẹn destiny.
Máa ní pé adùn ìfẹ́, máa ní kò ní já. That's our slogan mi ní tàbí kásẹ́lẹ̀ nìyẹn. Adùn ìfẹ́, ẹ dá mi lóhùn.
Kò ní já.
Kò ní já.
Ẹ ṣeun, àyẹ̀ sọ nìyẹn. Ìfẹ́, ìwà, kó tó kan orí yẹn gangan ní pàtàkì jù.
Pé ṣé wọ́n lè bára wọn kalẹ̀.
Ó ti yé yín jáde. Láìsí pé orí yàn àmì ìwà papọ̀, wọ́n nífẹ̀ẹ́ ju ara wọn, wọ́n nífẹ̀ẹ́ ju bẹ́ẹ̀ lọ, wọ́n nífẹ̀ẹ́, wọ́n ní ìwà jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á kàn bímọ kan fúnra wọn, àwọn méjì wọ́n ti fi àwọn lẹ̀.
Láìsí pé orí yàn wọ́n pọ̀.
Lè máa rí pé ẹlòmíì á fẹ́ ọkùnrin kan, á fi lẹ̀, wọ́n bímọ fúnra wọn, àti ọ̀fẹ́ kejì, kẹta jẹ́ wọ́n padà wá títí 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 gbére.
Ọkùnrin míì náà máa fẹ́
Bẹ́ẹ̀ náà ni.
Ó bá máa fọkọ béèrè lọ́wọ́
oríṣiríṣi.
Ok, orin tẹ́ ikọ̀ Fọ́ọ̀mù rèé sìn báyìí.
orí ẹ̀.
Ṣe like máa yìí àánú like ẹ. Hello sir, ẹ̀kọ́ tó fẹ́ rí yín o. Àdèbí àwòrán lójú. Ẹ lọ ṣe prayer sí báyìí ṣe ń gbà yẹn nígbà kan. Àṣé ìgbà yẹn gan kò kú tó. Ọkùnrin mi ò lẹ́kọ̀ọ́.
Orí á dẹ̀ ní pé kó lọ ṣe prayer, wọ́n á dẹ̀ fún un.
Obìnrin mi ò lẹ́kọ̀ọ́. Ọkùnrin mi á rí pé tó pé gẹ́yẹn fine gan, a ní kó lọ pray sí, wọn ní ó wà òkè.
Bàbá wa, ẹ jẹ́ ká mú láti bí ọkùnrin mi ò lẹ́kọ̀ọ́, obìnrin mi ò lẹ́kọ̀ọ́ yẹn, torí mo fẹ́ kẹ́ ẹ sì túṣu désàlẹ̀ kòkò díẹ̀ ní àárín yẹn fún wa.
Ọ̀rọ̀ wà nílẹ̀ nípa ẹ̀, kò sí wàhálà.
Ọ̀rọ̀ wà ń bẹ̀.
Màá dá yín lóhùn.
Ẹ afẹ́ dé òkè lọ́hùn náà, ẹ afẹ́ dé òkè lọ́hùn.
Ká fẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ̀yin fẹ́ ká lọ wò nílé? Ká fún yín ní àǹfààní yẹn.
Kọ Dayọ̀, Dayọ̀.
Dayọ̀ Kújọ́rẹ̀ yẹn náà la kọ.
Èwo nù wọn?
Ṣé Sọ̀kọ́, ṣé Sọ̀kọ́ kọ́ ni?
Sọ̀kọ́ náà ni.
Sọ̀kọ́ ni. Inú Sọ̀kọ́ ni track takọ yẹn wà.
Tá a kọ yẹn tán yìí pé
Olóògbé Dayọ̀ Kújọ́rẹ̀.
Ọkọ lọ́kọ kì í gbọ́ràn sí ni lẹ́nu.
Aya láya
Ọkọ ọlọ́kọ kì í fẹ́
Ọkọ lọ́kọ kì í fẹ́nu dénú.
Kì í gbọ́rọ̀ sí ni lẹ́nu.
Ó dáa.
Ó bá máa fọkọ.
Ẹ Sọ̀kọ́ ni àbí?
Orí ẹ.
Easy, easy life baby, baby love me wẹ́wẹ́.
Easy life baby,
baby love me jẹ́jẹ́.
Baby oh yeah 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 yeah. Ọ̀run ẹrẹ, ọ̀run ẹrẹ.
Ó dáa, jọ ká lọ sókè lọ́wọ́ ká lọ wo Dayọ̀ Kújọ́rẹ̀, Easy Life Baby, ká fi ẹsẹ̀ rajó ńlé. Tó bá padà dé ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lẹ́ni.
Ó ga.
Àgbà sọ́wọ́ ọ̀tún, àtúgbà sọ́wọ́ òsì.
Two in one ni.
Bẹ́ẹ̀ ni, a bẹ̀rẹ̀ láti ibi tí àwọn àgbàlagbà.
Ìtọ́jú àwọn àgbàlagbà.
Eléyìí tó tiẹ̀ dàbí ẹni pé ó jẹ́ nǹkan tí ò wọ́pọ̀.
Bẹ́ẹ̀ni, pàápàá jùlọ lápá ọ̀dọ̀ tiwa
Ní apá ọ̀dọ̀ wa ń bì, òkè òkun la ti máa ń gbọ́ iṣẹ́ kíá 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 fún àgbàlagbà. Bàbá wa, ẹ káàbọ̀ lórí ètò Ẹ kú ìjókòó.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Ẹ ǹlẹ́ sà, àwọn aráalé wọ́n ń gbádùn yín. À ń sọ̀rọ̀ lọ nípa láàárín lọ́kọ-láya kó tó di pé a lọ sí òkè lọ́hùn tí bàbá wa ṣe àwọn àpèjúwe pé orí, ìfẹ́, ìwà, Orí àti ẹwà.
Ìfẹ́, ìwà, orí, ẹwà. Mẹ́rẹ̀ẹ̀rin.
Mẹ́rẹ̀ẹ̀rin ló papọ̀ nínú ìgbéyàwó. Tí àsìkò bá gbà wá láàyè, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tó ń gbé wa nù.
Tawọ́ tasẹ̀.
Ẹ padà wá, àbí? Tá a bá fi wí pé ṣe máa wá.
Bẹ́ẹ̀ ni kí máa ní ẹ Ọlọ́run á
Nítorí mo fẹ́ ká padà lọ sí apá Àwọn arúgbó tí ẹ̀ ń ṣe ìtọ́jú fún, ẹ̀ ń ṣe ìtọ́jú fún, tó sì jẹ́ pé ìbéèrè tí mo béèrè náà ni pé kí lẹ ṣe bẹ̀rẹ̀ kí a tó mú ọ̀rọ̀ ìgbéyàwó wọ̀.
àwọn arúgbó wa. Bẹ́ẹ̀ni.
Mo rántí dáadáa wípé ṣe rí ẹni tó ṣe tó gba owó ni tẹ̀ fi wá wò pé tẹ̀yin náà bá bẹ̀rẹ̀ ẹ lè máa rí owó gbà nú ẹ̀. Mo rántí pé ìbéèrè tí mo béèrè nìyẹn, ṣùgbọ́n ẹ dáhùn ìbéèrè yẹn tán. Ṣé ká gbé ńlẹ̀ láti?
Ó yá, ìgbélẹ̀, ìgbélẹ̀.
Ó yá, ó ti béèrè báwọn.
Ẹ ṣé gan, mo kí gbogbo ẹni tí ẹ̀ ń wò wá nílé.
Yes sir.
Ṣé ìbéèrè tó béèrè yẹn, ìbéèrè tó kẹnu díẹ̀ ni.
Tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà nìyẹn.
Ó kẹnu díẹ̀ ni. Tí èèyàn bá mọ̀, ó ṣàgbà èèyàn. Mo ní pé ó ṣẹlẹ̀ sí
ìyá yín.
Tí wọ́n á padà kú tán, tán kú tán sí wọn ni màá fi kún iṣẹ́ tí mò ń ṣe.
Ẹ fi kún iṣẹ́.
Àfi kún iṣẹ́ yẹn. Pé nígbà tí mo ti lè tọ́jú ìyá mi, tí mo pé nínú Mọ̀, wọ́n á wí pé tí a bá ń tọ́jú àwọn àgbàlagbà ńgbà míì, báyé péjọ ń ṣe òkú, èrò máa pọ̀ gidi gan o.
Tí wọ́n dẹ̀ sì tún lo 20 years.
Ẹni tí ò mọ̀ pé gan á sì tó fẹ́ ṣe àdúrà fún. Tó bá sì bẹ́ẹ̀ péjọ tọ́jú aláàárẹ̀, kò ní kú bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò ní kú. Kò tẹ́ ẹ ní
Mo pé kí n tibẹ̀ sí Ọlọ́run.
Kẹ́ ti bẹ̀ sí Ọlọ́run.
Torí gbogbo wa ẹlẹ́ṣẹ̀ ni wá. And then mo wò pé kí n tibẹ̀ mọ ìwúrí pé ìjọkànjọkàn ni màá pàdé Ọlọ́run ní àsìkò ọjọ́.
Ó túmọ̀ sí pé ìgbà tẹ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ká máa tọ́jú àwọn àgbàlagbà yìí, bóyá ọ̀fẹ́ lẹ fi bẹ̀rẹ̀.
Bí ọ̀fẹ́, ẹ wà nínú ẹ̀mí. Bí ọ̀fẹ́ ni kó tó di owó díẹ̀ tí a fi ń jẹun sìn. Torí pé bí ọ̀fẹ́ ni.
Ó dà, ẹ jẹ́ n bèèrè lé, kí ni àwọn èèyàn ṣe tẹ́wọ́ gbà à ń tọ́jú àgbàlagbà?
Níbi tí mo ti ń ṣe program lọ báyìí báyìí gan, wọn ò gbọ́n bẹ̀rẹ̀. Torí pé gbogbo ọjọ́ a máa ń lo pẹ̀lú ẹ̀ lórí rédíò. Wọ́n á gbé ọkùnrin. Ọkùnrin kẹ̀, kí ló kan ọkùnrin pẹ̀lú gbogbo àgbàlagbà?
Ó ṣe tọ́jú.
Ṣé òun ló máa tọ́jú arúgbó obìnrin ni? Wọ́n ti fẹ́ yẹ ṣe. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ti lè fọwọ́ sí nígbà míì, ó máa ń rọrùn fún ẹ̀dá ènìyàn ni.
Ọlọ́run ti fi ọwọ́ sí.
Báyé bẹ̀rẹ̀, báyé bẹ̀rẹ̀ nìyẹn tí à ń ṣe gbogbo ẹ lọ díẹ̀ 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 díẹ̀. Àwa á gba àwọn òṣìṣẹ́ sọ́dọ̀. A gba míì bí àwọn outstanding nurse sọ́dọ̀. Torí pé ìgbà tí a bá fẹ́ gbàwé ẹ̀rí yẹn, a kì í ṣe, a ní ọ̀rọ̀ fẹ́ pé bí i hospital ni wá, ọ̀kan kan gba abẹ́rẹ́. Torí pé a mọ̀ ń pa ẹ̀.
Kẹ́yìn ju pé kẹ́yìn
Kò sí nínú ìwé tí a gbà.
Ìkẹ́ àti ìgẹ̀ nìkan.
Ah, ó ti yé yín jù. Ṣé ní ká ti gẹ̀ yẹn, ó wá pín sí oríṣiríṣi àbùkù ìwọ̀sí tó pọ̀ ń bẹ gidi gan.
Ẹ ṣe àwò díẹ̀.
Tí ìgbà tá à ń bẹ̀rẹ̀ iṣẹ́ lọ yẹn, bá ṣe ń bẹ̀rẹ̀ díẹ̀ ló jẹ́ pé mo ti ní àwọn òye díẹ̀ díẹ̀ yẹn, mo tún wá, a tún wá ń kẹ́kọ̀ọ́ díẹ̀ náà. Arúgbó mi báyìí máa kanra ni.
Òun kọ́ ló ń kanra o.
Ọjọ́ orí ló ń kanra.
Ọjọ́ lórí ló ń tẹ̀lé wọn lórí, òun kọ́ ló ń kanra. Ṣùgbọ́n àwọn tó ti tó àwọn tó pín wọn tí wọ́n ti ní ìmọ̀ nípa ẹ̀, ẹ wàhálà ti pọ̀ jù jàre. Ah, ẹnu wa ò gbà pé wàhálà wa pọ̀, ìgbà náà ń bọ̀ níbẹ̀ tó bá yá. Ìyẹn ni wọ́n ń kọ́ àwọn òṣìṣẹ́ wa pé ẹ má parọ́ mọ́ àgbàlagbà, torí one day one day náà á kàn yẹn náà ni. Ẹ mú wọn gẹ́gẹ́, ẹ mú wọn gẹ́gẹ́ bí ọmọ kékeré, torí ó ti di ọmọ kékeré. A ní ìpele méjì ló bọ́ sí, ló pín sí. Àwọn kan náà, a máa ń jẹ́ kí àwọn arúgbó wa ká lọ tọ́jú wọn nílé ọ̀dọ̀ wọn lọ́hùn. Àwọn mìíràn ní pé àwọn fẹ́ kọ́ àwọn kókó nílé ọ̀dọ̀ wọn, àfi máa rí wọn ní ẹ má worry, ẹ pè wá.
Ṣùgbọ́n wọ́n fẹ́yàn tó máa
Ká tó Fún wọn ní tó máa dúró tì wọ́n yẹn, àkọ́ débẹ̀ náà.
tọ́jú wọn.
Sọ pé bí ibi tí ò da ni, tó ń rùn, tí ò ṣe rí, àkọ́kọ́ sọ pé eléyìí, a ní Àìrọ̀ o, àìrọ̀ àti kó lórí láì wá ní.
Ẹ lè wá síbí.
A ní ìdí eléyìí, a ní ìdí eléyìí, ó wà ní bá ṣe fẹ́ kó ṣe rí, àkọ́kọ́ tọ́jú ilé yẹn náà. Torí pé bẹ́ẹ̀ ṣe ń wò dọ̀tí tẹ̀ ń wò yẹn, àwọn bí ẹ ṣe kọ́ lórí ẹ̀bà nígbà míì gan ń dá àìsàn sí ó tún lára, ó tún jẹ́ kí àìsàn wọn kó tún máa tẹ̀síwájú ni. Wọn àti dé, àwọn ti dé, omi ti dé o, àlùbá ní àtọ́jú ilé yẹn, wọ́n á kùn. Tó yẹ kó bẹ́ẹ̀dì wọn ò dáa, bí àwọn fóònù àti máa wọ́n á sì ń jẹ fún wọn, á jẹ́ fi òṣìṣẹ́ síbẹ̀ láàrin òun kan àti tó fẹ́ tọ́jú. A fàyè gbà pé bí a irú ẹ̀yin ti jẹ́ bí àti wọ́n á sì ń tẹ́ gbéṣẹ́ fún wa, kẹ́ wá bímọ sìn, kẹ́ni tó pé ẹ ti sanwó fún home, kí wọ́n yín máa tọ́jú ọmọ yín fúngbà díẹ̀, tó farúgbó sílẹ̀. It's for the old age only.
Alone.
Ibi tí a ti ní problem.
Ìyá wa La fẹ́ kẹ́ ẹ wá mójútó.
Ibi tí a ti máa ń ní problem nìyẹn.
Kò ń ṣe kẹ́ tí wàá máa ní kí home tún máa tọ́jú ọmọ wọn kan.
Arúgbó kọ́ nìyẹn.
Tọ́ bá náà fẹ́ sanwó fún ọmọ mọ́. Ẹ ṣe fẹ́ wọn.
Àṣẹ fún yẹn.
Arúgbó, strictly arúgbó.
Ìborùn yín tó bá dọ̀tí, àlè yín fọ̀ kó kàn wá. Pẹ̀lú ilẹ̀ ń sanwó fún wa, kò sí nínú rules tí a fi ń ṣiṣẹ́. Àti bá ní problem nìyẹn tí a kì í máa ń gbà fún wa. You understand? So à ń ṣiṣẹ́ ìta, à ń ṣe ẹnu ilé.
Ẹ tún ṣe Àwọn tí wọ́n lè ráyè náà, wọ́n á gbé arúgbó wọn wá sọ́dọ̀ yín.
Nítorí Ọlọ́run kó fún wa ní oore ọ̀fẹ́ kí a bí ọmọ ká tọrọ pé ọmọ láàánú nìyẹn. Mo ní pé fẹ́ sọ ọ̀rọ̀ kékeré kan lẹ́ẹ̀kan ká tó lọ sí lọ gbọ́ orin.
Ẹ ṣe àwọ̀ ìtàn náà báyìí.
Ní on the 19 èyí tó lọ yìí, máa yẹn ìbejì ni wọ́n. Ó ní Muslim name náà, mi ní dákọ̀ ẹ̀ ńlá ń bẹ́ẹ̀ tó lọ gbé bàbá yẹn wálé. Nǹkan dé láàárọ̀ ìjọ yẹn, mo fẹ́ lọ wo arúgbó kan tó yẹ máa ń jáde lọ wo arúgbó ń ta, a fẹ́ lọ wo wọ́n ń ta. Kò sí fọ́ọ̀mù lọ́wọ́ mi nígbà tí wọ́n pè mí yẹn. Ẹ ló sà, ṣé ó ń bìrà ni? Bẹ́ẹ̀ ni, a fẹ́ rí, a fẹ́ níbo ni ẹ ńlá ń bẹ́ẹ̀ ni, ẹ júwe fún wa. Ká tó bá bá yín kọ́ send owó fọ́ọ̀mù tiwa náà o. Tó yẹ lómi à ní pé àwọn lè san owó wa, owó fọ́ọ̀mù yẹn á jẹ́ bí gẹ́gẹ́ bí owó mọ́tò tí kò ní bọ́ sí bíá.
Tẹ́yìn fi wọ mọ́tò lọ.
Kíá, wọ́n sọ̀dọ̀ sákàǹtì wa, àkànwé dúró owó ni, ó di ọ̀hún. Àbá bá yín lẹ́lẹ́ báyìí. Lórí ẹni tó fi ń sùn ní ẹ̀mọ́ láyẹn, tó fi máa ń kírun yẹn. Àpá ilé tí ó sì rọ̀ rẹ́dì àti ilé. Kíní ipò ìgbọ̀nsẹ̀ ó wà níbí, kíní ìtọ̀ ó wà níbí. Ibẹ̀ wá rí pé bàtà ọbẹ̀ gan-an, mo fẹ́ máa fọwọ́ lé mú ni. Bẹ́ẹ̀ lọ́mọdé ń sunkún. Ni ọmọ tó pè wá.
Ọmọ wo?
Bọ́yẹn ò sí l'Ékòó, wà l'Ábùjá tó ní Ìjàyè. Wọ́n fẹ́ lọ sí Mẹ́kà ní níjọ́ Tuesday on the 20 of June. Wá, bàbá mi fẹ́ lọ sí Mẹ́kà òkun kan, ẹ pray fún mi, ló bá lọ sí ilé ẹ̀wọ̀n pé bàbá òun jìyà nínú ilé. Ẹ Mẹ́kà wọn ò tí tẹ̀wọ́ gba ọ̀dọ̀ Ọlọ́run. Tó bá fún lè gbé.
Ṣé bàbá tẹ ò pé ni pé àwọn wà nínú ìṣòro?
Ó wá ń fowó ránṣẹ́ sí àwọn ẹ̀gbọ́n tó jẹ́ bí senior òun.
Wọn ò tún fowó jíṣẹ́.
Owó ń dọ̀ wọ́n ná, ẹ̀pọ̀ ojú lójú àbẹ̀jọ́ wọn náwó ni, wọn ò tọ́jú bẹ́ẹ̀ bó ṣe yẹ.
Bó ṣe yẹ. Tó bá fi 10,000 jíṣẹ́, wọ́n á kó 2,000 fún bàbá.
Bàtà á débẹ̀. Bàtà á débẹ̀, Wọ́n yẹn ní pé ẹ sà, tí wọ́n pé èlé bá gbé wọn sìn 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 lọ́sọ̀dọ̀ yín, hospital kẹ́ bá wọn gbé wọn lọ ní o, kò sí wàhálà, kẹ́ bá wọn, kó gbọ́dọ̀ kó mi àlẹ́ ni, otherwise òun lọ sí Mẹ́kà mọ́ nìyẹn. Bẹ́ẹ̀ kẹ́ gbọ́dọ̀ padà sí Mẹ́kà níjọ́ Tuesday ní àárọ̀ Tuesday fẹ́ fly. A rẹ̀ plan fún kí a pé ó gbà láti Milan bẹ́ẹ̀ yẹn, a pay owó torí pé àwa àti hospital àjọ ń ṣe together ni.
Ẹ gbúdọ̀.
Ibi tá a ti jọ ní àyọ̀sọ sí, ibẹ̀ la gbé bàbá yẹn lọ. Bàbá yẹn débẹ̀ ní not 19 of June, ó di ọjọ́ Friday kó tó kó bẹ́ẹ̀. Tí wọ́n sàn treat ẹ̀ títí, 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 ká tó padà lọ sí ọ̀dọ̀ wa. Ṣùgbọ́n àwọn ló san owó hospital bill yẹn.
Ẹ wá gbé wọn lọ sí home.
Bàtà ń bọ̀, Bí àdúrà ẹ̀kan ni pé tá à ń bọ̀ ni pé, tá à ń bọ̀ ni pé Kẹ́hìndé pé Táyé, Táyé sọ pé ìkéwé ti gbé bá lọ sí hospital. Bàtà ń gbé bàbá kúrò nílé báyìí, on fídíò, wọ́n sì lè sọ̀rí platform àwọn àbí. Kẹ́hìndé ní pé kí ló tí wọ́n fi sowó, wọ́n fi sowó dànù, kí ló tó fi wọ́n lẹ́nu lé, wọ́n fi sowó. Ah, ó ní ẹ̀sà, ṣẹ́ bó ti Kẹ́hìndé òun sọ, mo ní, ah, Kẹ́hìndé ló sọ̀rọ̀ báyìí, ó ní Kẹ́hìndé òun nìyẹn. Ọ̀rọ̀ yẹn touch me.
Ń lẹ ṣe sọ̀rọ̀ pé k'Ọlọ́run fún wa lọ́mọ tó láàánú.
Ah, ọ̀rọ̀ yẹn touch me o, ojú mi, ojú mi.
Torí túrú Táyé bá irú Kẹ́hìndé bá dàbí Táyé.
Bàbá yẹn ti lọ.
Bẹ́ẹ̀ ni, ó tiẹ̀ máa ráre.
Ojú mi lé omi pé, ah, Táyé Kẹ́hìndé ni wọ́n.
Ọmọ méjì tá a bí lọ́jọ́ kan.
Adé ilé ìwòsàn. Ìyá tí ó jẹ́ bí ìyá wọn, wọ́n jọ gbé, àwọn gbé ní ibòmíì. Bàbá níyà méjì sí mẹ́ta, ìyẹn pé yẹn ọkọ̀ wa. Gbogbo sọ̀rọ̀ ṣáà sọ pé fún mi ṣá. Kàn ṣá fọ̀rọ̀ ògùn ṣá, adé ilé ìwòsàn. Alẹ́ ni, alẹ́ ṣẹ̀ṣẹ̀ ayé fill form tí yẹ kó fi kan tó, ó fill form tán nìyẹn. Ó sọ fún hospital, ó ní pé ká tó rí òun ní láǹbẹ̀ yẹn, bẹ́ẹ̀ tí bá tó bá kú. Pé láì wá pé báyẹn kú yẹn, òun lọ sí láǹbẹ̀ yẹn, tí bàbá dẹ́kọ̀ lọ sí nìyẹn o.
Pé ó mú yín làwọn tí máa máa wo bàbá.
Ẹ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo wà nú ẹ̀mí.
Pé ẹ̀gbọ́n òun tí òun wò pé bí àwọn ló tọ́jú bàbá òun.
Òun ló ṣe bó ṣe ṣe.
Ẹ̀gbọ́n àti gbé bàbá lọ, àti jí wọn gbé o, lórí fóònù, àti jí wọn gbé lọ, àti mo sọ fún ẹ̀gbọ́n yẹn nìyẹn, àti jí wọn gbé ni, wà lọ bàbá báyìí, báyìí, báyìí sí. The video is here.
Ní home.
Ní home wa. Bàtà fẹ́ kó ń bẹ́ yẹn, àti kó aṣọ ọkùnrin ní pé no, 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 because aṣọ ṣe kó wẹ̀ tọrùn ni. Àwọn táwọn wà ní home wa, sábà ń fún àwọn tó bí àwọn kaṣọ wa, sábà ń rà sílẹ̀ bí red made, àtàyè wọ̀ fún.
Ṣé àwọn èèyàn máa ń support home yín bóyá láti náwó sí yín?
Ẹ, wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́, a fàyè gbà. Torí ìdí kan àti kejì. Torí pé
Ẹ sọ di foundation torí business tí yín ni.
Business, Strictly business.
Wọ́n ti pè àìmọye, wọ́n fi, àfi torí pé security lọ́wọ́ ṣe ó kó fún àwa náà. Ẹni tá a mọ̀ rí. In fact, àwọn tó gbé yàn sọ́dọ̀ wa gọ́gọ́gọ́gọ́ ló máa ń wá, ló máa ń wo
àwọn èèyàn wọn.
Tó bá wá pé yẹn jẹ́ bí àbúrò ẹ̀ tí ó gbé sọ́dọ̀ wá sí yẹn, á pè wá pé ní báyìí báyìí ń bọ̀ o.
Bọ̀ wá o.
Láì pè yẹn lọ síbẹ̀. Tó bá wá, a máa lé yín.
Tẹni ò bá ṣáà ti ṣe client yín.
Client yín tẹ́ pé true ẹ̀.
Bá jẹ́ bí wọn gangan gangan. Ẹni tó gbé ọ̀sán tó fill form ló máa pè á pé ní báyìí báyìí ń bọ̀ o. A fún nọ́mbà ẹ̀ nìyẹn, a lè fún kárí tí yín o, a dẹ̀ dúró tì wọ́n. Tó fẹ́ fún lóúnjẹ jẹ, a máa kọ́kọ́ test ẹ̀ wò náà.
A kọ́kọ́ jẹ́ fúnra rẹ̀.
Ẹ kó tó fún ẹni jẹ, kọ́kọ́ bí ìṣẹ́jú 15, ìṣẹ́jú 10.
Ajé àjòkó.
Nítorí pé inú jìn náà.
Inú jìn.
A gbọ́dọ̀ À ń help wọn ni.
Máa dáràn sí yín lọ́rùn.
Owó tẹ́ mi.
Mo ti rò pé ẹ̀yin lẹ́lẹ́ kọ́kọ́ máa jẹ́ ń bẹ̀ ni.
Èmi irọ́ o. Ah,
ẹni tó ń gbóúnjẹ ẹ̀bọ̀ ni.
Níjọ́ ilé tó kọjá lọ ẹ̀sìn yẹn, wọ́n pa ẹran. Ẹ wo Kẹ́hìndé yẹn, wọ́n ní ó fi ọmọ 250,000 naira àgbo ẹran fún màmá.
Fún ìyàwó bàbá.
Ó dẹ̀ ń blame Kẹ́hìndé táyẹ̀ pé náwó lé
ó gbé bàbá kúrò lé.
tọ́jú Bàbá.
Bàbá yẹn sì wọ́n ṣàlẹ́ Mẹ́ka sí kò tí ì dé sí báyìí. Báyẹn ń tọ́jú bàbá yẹn sí láti sórí ní ẹ̀kan tó pé yes, sórí fóònù ti tiẹ̀.
platform Ṣé bàbá òun rè ṣá?
Ó fi sínú group wọn lọ́hùn. Wọ́n ń ṣàdúrà. Ó yà ní fóònù mi báyìí tẹ́lẹ̀ rí. Àti bàbá tí ìyá rí, tí ìyá rí torí fọ́tò, torí 5,000 fún ọkọ ẹ̀. Ah, ó ṣe àlá aṣọ yẹn fún ni àbí He was so very happy.
àbí tó kó wá láti ilé?
Olúwa ṣeun, ẹ kú iṣẹ́. Bàbá wa, fún bí ìṣẹ́jú bíi 2 tó kù, àwọn nǹkan wo lẹ ti wá dojúkọ nídìí iṣẹ́ yìí?
Àdojúkọ pọ̀ díẹ̀ o.
Ìdí iṣẹ́ ń tọ́jú arúgbó yìí.
Ó pọ̀ díẹ̀ o.
Ìṣẹ́jú bíi
Lọ́wọ́lọ́wọ́, lọ́wọ́lọ́wọ́ ń sìn lára òṣìṣẹ́ àkànṣe yìí, ó kan lápá ń sìn báyìí.
Kí lẹ pè é?
Lára àwọn staff wa kan sìn.
Èèyàn.
Níbi tó ti ń gbéyàn.
Tí ó fẹ́ lọ ra kọ́ńtà, padà dé ló ṣubú. Tí ẹ tó ń sọ pé, ah, ó ti sóhun o, òun kò tí máa lọ o, kókó nílé òun o. Mo máa sọ fún ìyá yẹn pé kó tó wá sọ́dọ̀ yín, ṣé apá ẹ̀ kan ni?
Kò kán lápá.
Tó yẹ pé apá ẹ̀ kan ni, ẹni pé a fẹ́ ta fún yín yìí o, ẹ bá change ẹ o.
Ọ̀tọ̀ nìyẹn.
Ṣùgbọ́n apá ẹ̀ kan, ẹ fẹ́ sá lọ, ẹ fẹ́ fi dá, àṣìṣe pé ní wọ́n sì sìn lé ní ìgàn. Yìí kan nìyẹn, yìí kan nìyẹn. And then,
a máa need èèyàn láti replace yẹn báyẹn.
A máa ń káàkiri láti máa wo àwọn inú òjò ní o, anytime ní o, láti máa wo ta ní àwọn arúgbó sí, láti máa visit wọn káàkiri.
Iṣẹ́ ńlá ni o.
Ó túmọ̀ sí pé ẹ máa ní staff tó pọ̀ nìyẹn.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ó tẹ púpọ̀ díẹ̀ náà, a lè máa.
Kí ni àwọn èèyàn ṣe ń tẹ́wọ́ gba iṣẹ́ yín bóyá láti bá yín ṣiṣẹ́?
Wọ́n Wọ́n tẹ́wọ́ gbà.
Bí staff.
Bí ìlú ṣe rí ìsìn kò dàbí òkè ọ̀hún. Wọ́n mú ọ̀pọ̀lọpọ̀ kó tó yóò bí ẹ̀ náà kò sówó.
Ẹ̀yìn nǹkan táwọn béèrè ni pé àwọn tó fẹ́ bá yín ṣiṣẹ́ ṣe bí nǹkan àwọn staff, pé báwo làwọn èèyàn ṣe ń tẹ́wọ́ gbà láti láti darapọ̀ mọ́ yín, Láti bá yín ṣiṣẹ́.
Ṣiṣẹ́. láti darapọ̀ mọ́ yín, bá yín ṣiṣẹ́.
A ní training school gan. London home builder. Tó pé àwọn kọ́kọ́ train wọn ná. Torí pé àwọn míì àti pé àwọn fúnra wọn kórìíra fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Òun ló jẹ́ ń béèrè béèrè yẹn.
Bẹ́ẹ̀ni.
O ò ní wá ṣiṣẹ́ ní care building.
Torí wàá kọ́kọ́ ka fọ́ọ̀mù yẹn ná. Ṣé ó yé ẹ? Kò yé ẹ. Ìyá, ó ti yé ẹ, kàlẹ́ ọ̀kan máa túmọ̀ ẹ fún mi. Ọyẹ́ kan lọ máa túmọ̀ fún wa pé ṣé o lè ṣe, torí pé ìyá tiẹ̀ náà ń bọ̀, ẹ̀yin náà ń bọ̀ nípò tó bá yá náà. Fi ṣe sípò pé ìwọ náà ń bọ̀ nípò yẹn. Torí pé nǹkan tá gbèsè wọn lọ́kàn.
Bí iṣẹ́ ládá ni o.
lọ́ máa ṣe.
Bẹ́ẹ̀ni. Kò sóye tán fẹ́ san fún èèyàn tó tó.
Kò dàbí.
Kò sí.
Kò dàbí o.
Kò sóye tán lè san fún èèyàn.
A ṣe ń ra Dettol, là ń ra gbá, là ń ra àwo. Gẹ́gẹ́ bí ilé ìwòsàn náà ni. A kì í fún ọ lábẹ́rẹ́, àfọ́n ní drip ni.
Ẹ̀yin ò kàn fún wọn, ẹ̀ kàn gún bẹ́rẹ́ gún bẹ́rẹ́ ni.
Ṣùgbọ́n tára wọn ò bá yá, ẹ máa pe àwọn nọ́ọ̀sì.
A máa pago ní, ọmọ á síbẹ̀.
Àwọn èèyàn wọn náà la sanwó ilé ìwòsàn.
Àwọn náà sanwó Àdéhùn ni.
Ọ̀tọ̀ nìyẹn. Àwọn àtòní hospital
Ìyẹn ò sí nínú owó tí
Ṣùgbọ́n àwa, oúnjẹ ni o, fruit ni o, ẹni tó fẹ́ jẹ.
Aṣọ wíwọ̀ ni o.
Aṣọ sí bẹ́ẹ̀ o.
Ìmọ́tótó. Ẹ kò ṣe pé ilẹ̀ máa ra aṣọ fún wọn.
Àwọn èèyàn ló máa káṣọ wá.
Kó wá.
Ẹ̀hẹ̀, pé wọn kàn wọṣọ tó neat.
Ètò kù yẹn. So, àwọn míì pé wọ́n fẹ́ máa bí àfún kínní tàfẹ́ táwọn wọ̀ fún wọn.
Diaper yẹn.
Àwọn máa ń bí àfún fúnra wọn, kò sínú bill wa. Àwọn tó lè bí àfún wọn máa ṣàjẹ́ mọ́ bills because of pé ó máa ń wọ́n ẹ̀ pé dọ́là gbàmí yẹn á lókè.
Á sanwó. Ẹ jẹ́ kí n sáré bèrè léyìí, ṣé àwọn arúgbó tẹ̀ ń tọ́jú yìí, bóyá àwọn kan ní àrùn stroke, wọ́n gbé wọn dọ́dọ̀ yín, ṣé àwọn kan ti wà tó jẹ́ pé wọ́n ti dìde rìn tán dẹ̀ tuntun padà sílé wọn?
Ṣé rí nínú fọ́ọ̀mù tí a máa ń fún wọn, 3 3 months ni ẹ lo 3 months ní ọ̀dọ̀ wa fún caring. After 3 months yẹn, ẹ lọ́dọ̀ family yìí kán lọ wo yín bí a ṣe tọ́jú yín sí.
Tí
Tó bá tẹ́ wọn lọ́rùn,
Ẹ tún wá fill form again.
wọ́n ní kẹ́ padà.
No, ó sì ń continue. Tó bá tẹ́ wọn lọ́rùn, wọ́n á tún padà wá.
Wọ́n ti ní fọ́ọ̀mù already. Wọ́n tún wá ṣe bí oṣù 3.
Ẹ̀ dúró sí so à ń pè ní pé kọ́ lọ fún ọlúdé káwọn òbí àwọn ọmọ kan náà kọ́mọ táwọn fara gbá ní ọ̀dọ̀ wa.
Wọ́n forí ko díẹ̀.
Tó ti yẹ yín sí. So
Kò easy o.
Lọ́wọ́ aṣọ ẹ̀.
and then ṣe rí àkín
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
A kì í wo stroke o, a kì í wo stroke. A kò máa ń try àti gba àwọn tó máa ń massage.
Therapist.
Àwọn therapy yẹn wà ẹ̀ pé yẹn olùlọ́kì ni. So irú wa tí ń sọ fún mi lẹ́ẹ̀kan sí yẹn, ọwọ́ ọ̀tún àti ẹsẹ̀ ọ̀tún sí, ó ti ń gbé díẹ̀ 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 àti ọwọ́ ẹ̀.
Ó túmọ̀ sí pé àwọn ẹbí wọn máa gba àwọn tó máa tọ́jú wọn lọ́dọ̀ yín.
A lè àwọn náà tó a máa ń lò tí wọ́n bá pọ̀ àwọn náà lẹ̀ tó nínú ẹ̀kẹ́ is allow pé kí ẹsẹ̀ bẹ́ẹ̀ kó lè tu kájọ fọwọ́sowọ́pọ̀ àìtọ́jú ẹ̀ àkèwò mọ́ pa pé bí a
Kókó tiyín ni kán wà lálàáfíà, ìlera ara kí ẹ̀kan.
kán lè jẹun lásìkò. Arúgbó, oúnjẹ arúgbó ní time tó máa ń jẹ.
Kán wẹ̀ lásìkò, kán jẹun tó yẹ kán jẹ.
And then nígbà tí a gbé lọ sọ́tún ìjọ kìnìún náà, bàbá yẹn fún ní 3 days kò yàgbẹ́, kò ṣe gbọ̀nsẹ̀.
Ìgbà tí ò sí nǹkan kan nú.
Ẹ wà bẹ́ẹ̀ ni búrẹ́dì 20 naira, búrẹ́dì 150.
Wọ́n á ti fẹ́lẹ́.
Ní táwọn ọmọ ẹ̀ ń lọ Mẹ́kà bí ẹni lọ lọ Gbági.
Bàbá yẹn sọ fún mi pé òun jayé ní Àbújá bẹ́ni bí kí dàgbà tó
Èyí tó sọ pé kí náà ń tọ́jú èèyàn fún ló ń ra ẹran 250 táwọn èèyàn máa jẹ.
Àgbo 250,000 Máa jẹ tán, máa lọ ṣú dànù.
Ẹ ṣeun bàbá wa, àsìkò wa ti sáré. Ẹ kàn bá ń gba àwọn èèyàn, àsìkò wa ti sáré, à ń sáré tẹ̀lé.
Sáré.
Ẹ kàn bá ń gba àwọn èèyàn ní àmọ̀ràn àbọ̀ṣẹ́jú ni nípa ìtọ́jú arúgbó wọn, ká máa fi ẹ̀ náà dágbére lórí.
Ẹ ṣé gan gbogbo ẹ tí ẹ ń wojú wa, mọ̀ pé ọ̀rọ̀ wa yé díẹ̀ díẹ̀, lọ́kùnrin, lóbìnrin, lẹ́gbọ̀n wa, ní ìyá wa, àbúrò wa, ẹ jọ̀wọ́, ẹ sapá, ẹ sapá lọ́ọ̀ mọ kọ̀rọ̀ yàrá yín o. Ẹ̀yin tí ẹ gbó sábẹ́ bẹ́ẹ̀dì tí ẹ rí sí ẹ kó kú tó fowó pé Wàsíù olórí ńlá kan, Ọlọ́run rí yín o. Ẹ náwó yẹn lé wọn lórí kan tó kú. Ó tẹ́ Ọlọ́run lọ́rùn pé kí wọ́n kán kú báyìí, kẹ́ni pé ẹ lówó ọ̀kan tó fẹ́ ṣe pé ẹ ṣàdúrà fún wọn. Ó tẹ́ Ọlọ́run lọ́rùn pé kí wọ́n náà náwó kan owó àbájú kan lé lórí.
Ká máa
Afẹ́fẹ́ yẹyẹ ara ti wá.
Ẹni pé abẹ yín ni ìmọ̀ ń bẹ̀ wọ́n láyé fẹ́ pé abẹ yín, ẹ sapá lé àwọn obìnrin lórí ẹ ná nígbà tó wà láyé. Wọ́n ti kú tán sí yẹn, owó tẹ́ náà yẹn kò wúlò mọ́. Ìmọ̀ràn ni o, káfílẹ̀ bẹ́ẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ kágbọ̀n.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ ọ̀rọ̀ Afẹ́fẹ́ ló ń fẹ́ lọ.
Afẹ́fẹ́ ní ń fẹ́ lọ. Ẹ kú.
Ọ̀rọ̀ bọ́n Yorùbá náà dẹ̀ máa ń sọ̀rọ̀ Yorùbá pé wọ́n á ní àbọ̀rọ̀ náà tún máa ń sọ fọ́mọlúàbí tó bá ti dénú ẹ̀, ó máa di òdìdí.
Adénú Kú làákàyè.
Ẹ ṣeun bàbá wa, àdúpẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣé àdúpẹ́, ipá ò ní pè yín. Ìfẹ́ arúgbó tẹ́ ẹ ní, ìfẹ́ àwọn ọmọ ènìyàn, torí kì í ṣe ìfẹ́ arúgbó nìkan lẹ ní, ẹ nífẹ̀ẹ́ ọmọ ènìyàn náà, ẹ nífẹ̀ẹ́ àwọn ìdílé káàkiri kí ilé máa dùn.
Ṣèkó tó padà fa ọmọ arúgbó náà nìyẹn.
Òun ló tún fa tarúgbó.
Pé ọmọ arúgbó ó sì fa ló mú orúkọ yẹn jáde ni.
Ló mú orúkọ yẹn jáde.
Àwọn nítọ̀ kò sí wàhálà, a máa dáhùn.
Ẹ̀yin ti dọmọ arúgbó.
Ọmọ arúgbó máa dáhùn lóhùn. Ọmọ arúgbó.
Ẹ̀yin ti dọmọ arúgbó. Ẹ̀yin lẹ ń gba gbogbo àdúrà.
Olóbì púpọ̀.
Gbogbo àdúrà tó wà láyé yìí, ẹ̀yin lẹ ń gba gbogbo ẹ̀ tán.
Ẹ̀mí tẹ̀yìn náà á dẹ̀ gùn.
Nítorí ẹnu àgbà báyìí lobì tí máa ń gbó.
Bẹ́ẹ̀ni.
Àwọn bá ti ṣàdúrà kan bá pa àwọn ọmọ yóò dẹ̀ tọ́jú mi, ìwọ náà ara láàánú.
Wọ́n á tọ́jú ẹ o.
Àwọn àgbà àdúrà ni. Ipa ò ní pín yín bí mo ṣe sọ. Ọlọ́run á máa tì yín síwájú àtiwájú sí. Ẹ bá wa sọ bí tí àwọn alẹ́ àti pàdé yín, ká máa fi ẹ náà dágbére tán pátápátá.
Lórí social media ni.
Gbogbo social media handles yín.
Homebuildercarelimited@gmail.com àwa ń bẹ̀.
Ní homebuilder @gmail.com.
@gmail.com.
Facebook ńkọ́?
Facebook wa, personal tèmi ní Ọláwálé Abdullahi Ọbanáwó, ó tán.
Ọláwálé
Abdullahi Ọbanáwó.
Abdullahi Ọbánáwó.
Bọ́banáwó.
Bọ́banáwó. Ohun yín fàṣì, àwọn aráàlú ò ní gbọ́ yín.
Ọláwálé Abdullahi Bọ́banáwó, ó tán.
Abdullahi Bọ́banáwó. Ó tán. Facebook yín.
Bẹ́ẹ̀.
TikTok ńkọ́?
Àánú.
Ẹ̀ síbẹ̀.
Instagram ńkọ́?
À ń bá dẹ̀rọ̀ yín kẹ́ ẹ máa fi àwọn Kíní àwọn òṣìṣẹ́ yín yẹn náà sórí ayélujára, sórí TikTok, sórí gbogbo gbogbo ẹ̀ káwọn èèyàn lè
Okay ma.
Ọlọ́run jẹ́ ká pa yín ká tígbà yẹn bá.
máa rí.
Àmín, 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 àmín.
Ó dáa, ẹ ṣeun gan ni, àdúpẹ́ gan. Tá a bá tún pè yín lọ́jọ́ mi ṣe máa wá. Àti ẹ̀ ti sọ pé a máa Ẹ àti sọ pé a máa pè wọ́n.
Wọ́n ń bọ̀. A ní pending topic.
Bẹ́ẹ̀ ni, a ní topic kan tá a ti rọra gbé sẹ́gbẹ̀ẹ́ torí àsìkò wa ní ti onígbéyàwó lẹ́ẹ̀kan. Ẹ ṣe sá.
Kò sí wàhálà.
Èkejì mi rí àsìkò àsáré.
Ẹ ṣeun Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ́ bá wa fìfẹ́ jẹ oúnjẹ tá a sè yìí pẹ̀lú bàbá wa, ọmọ arúgbó Ọláwálé
Àbọ̀ṣẹ́jú.
Abdullahi.
Abdullahi.
Wọ́n sọ owó orúkọ fún mi.
À ń gbà ládùúrà fún yín lọ́jọ́ tòní pẹ́yìn náà ẹ̀ ní ráre kú o.
Àmín, àmín.
Ẹ̀rọ ọmọ tọ́jú yín o, ẹ̀ ní dàgbà yẹ, ẹ̀ ní dàgbà yẹ̀yẹ́ láṣẹ Ọlọ́run. Wọ́n ti fi gbogbo àwọn social media handles wa sílẹ̀ wọn sílẹ̀. Bákan náà ni wọ́n sì ń rọ gbogbo wa pé ká gbìyànjú láti ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún àwọn arúgbó wa. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ, a sì ní fàìsàn nígbà.
Àmín.
Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ jẹ́ ká pàdé lórí ẹ̀rọ alátagbà @ayọ̀ngbénu_alága lórí Facebook, lórí Instagram, lórí TikTok. Ẹ jẹ́ ká pàdé bẹ́ẹ̀, ká fọ̀rọ̀ ká fi jomi toro ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá rí mi lóde, ẹ pè mí láyọ̀ngbénu, dédé ara mi náà ló ṣe. Kéèyàn máa fèyí ṣe lọ lápá ọ̀dọ̀ tèmi nígbà tí ìjì mi máa kásẹ̀
Ó ṣeun èkejì mi, bó ṣe ń sọ̀rọ̀ lọ́rin kan ló wá sí mi lọ́pọlọ tí ìyá ìyá mi máa ń kọ nígbà tán wà láyé. Wọ́n á ní mo rọ́mọ mi mo rọ́mọ mi mo rọ́mọ mi mo yọ̀. Wọ́n á ní ọjọ́ alẹ́ mi mò mi yọ̀ mọ́ o, mo rọ́mọ mi mo yọ̀ o. Eléyìí tó túmọ̀ sí pé àwa òbí náà àti ṣe àtótónu, ẹ̀yin náà ẹ jẹ́ ká fi ìgbà èwe wa ká fi tọ́jú ọmọ, torí pé ọmọ ló máa gbé wa nígbà táwa náà bá dàgbà tí kò bá sí agbára àti okun mọ́. Ẹ dákun, ó ṣe pàtàkì. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, aya Olúwaṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tiyín gangan. Ẹ bá mi pàdé lórí gbogbo ẹ̀rọ ayélujára mi, Ọ̀nàbàjọ Ọláwálé ni, Ọ̀nàbàjọ Ọláwálé ni. Tí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀ lórí Kaftan Television Yorùbá, @KaftanTV Yorùbá náà ni. Ẹ tẹ gbogbo èròǹgbà ìṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá máa fún yín ní èsì tó dáa. Bá a ti wá sọ pé ìrìnàjò láti pàdé yín lóòrọ̀ ọ̀la báyìí, bàbá wa, ẹ jẹ́ àjọ máa juwọ́ àti jí mi pé
Bàbá ẹ ṣé o, ó dàárọ̀ o, oorun ayọ̀ la máa sùn o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan